Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ máa gbà mí, ẹ ṣàánú mi, ẹ má mà tún jẹ́ kí n tún fojú sunkún ọmọ. Nìyá kan máa ń pariwo lẹ́yìn ìgbà tí wọ́n na ọmọ rẹ̀ lóògùn tó sì dèrò ọ̀run lójijì. Ọmọ ọdún 45, 45 years la máa ń perí i. Wọ́n mà ti na ọmọ yìí lóògùn. Àwọn àlè bàbá rẹ̀ iná mà ná lóògùn tó sì dèrò ọ̀run o. Lẹ́yìn ìgbà tó ń na ọmọ yìí lóògùn tán ńlọ́ mà kú lójijì. Lẹ́yìn ìgbà tó kú, àwọn tó na ọmọ yìí lóògùn tó fi kú, inú ó tún bẹ̀rẹ̀ sí ń dúnkokò mọ́ ìyá rẹ̀ o, wípé ìkíní la máa gba ìwọ gangan alára ó mà sẹ́ẹ̀fù. Gbogbo ibi tó bá wọ̀ àbí gbogbo ibi táwọn ọmọ rẹ̀ bá wà, ojúlalá kan mà gbúdọ̀ máa fi ṣọ́rí, nítorí pé ó ti fẹnu kọ́ o. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ mà wá gbọ́fìn nídìí kókó nǹkan tó mà fabì kọ́ sí o, tí wọ́n fi na ọmọ arábìnrin lóògùn tó sì gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra lójijì. Nǹkan máa ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Oríṣiríṣi ètò tó kaniláyà tó ń yanilẹ́nu ń ló máa ń bẹ nínú fọ́nrán yìí. Ẹ máa tètè jòkó kẹ́ ẹ fìkàlẹ̀ sí kẹ́ ẹ wá mọ̀ wípé nǹkan ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wo fídíò yìí kẹ́ ẹ bá lè rí ẹ̀kọ́ tí yín mú jáde ńbẹ̀.
Kọ́ mọ̀ bá a fi sí ni o.
Kí ló ṣẹlẹ̀?
Ní tó ṣẹlẹ̀ ní yí pé ọmọ mi ó ṣe freedom ní March 27, tí í ṣe on the 20 nínú ìyá 2022 lọ́dún tó lọ. Ṣùgbọ́n tí wọ́n kàn rí ni yí pé ìyàwó Sumaila tí í ṣe ọmọ Ayọ̀adé nílé Délé Solú ló mú ọmọ mi lọ́pàá, òun àtìyàwó rẹ̀.
Màmá.
Wọ́n sì ṣe kínni, wọ́n sì sọ yí pé ọmọ mi ò rí tó gbé lọ sí bẹ̀rẹ̀.
Màmá.
Má sá.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ṣé wọ́n ti pe àwọn tẹ́ ń sọ?
Wọ́n ti pè wọ́n o. Wọ́n wá tó ní wọ́n ó tó rí mi, ìwà fẹ́ rí mi mọ̀ tẹ́lẹ̀ ń tó kù mọ́ ń lọ́wọ́ kọ́lẹ̀ mọ́ ń lọ́wọ́ ni o. Ọmọ 45 years wọ́n pa mọ́ ń lọ́wọ́ ń Saturday tó lọ o. Ẹ dákun, ẹ gbà mí o, ẹ̀yin ọmọ Nàìjíríà. Fọ́tò ọmọ mi ń bẹ lọ́wọ́ ọmọ wọn ò fún mi tó di wàhálà lẹ́nu o. Sẹ́yìn parí ṣe kọ́lá níbẹ̀rẹ̀, wọ́n sì ń gbódú Ọ̀ṣun. Odò Ọ̀ṣun níyàwó rẹ̀, ìyá fi tó tí í ṣe Àdìjá ìlọ́pàá mi lọ́mọ o, àti Àlàbá tí í ṣe ìyá àdàdà nílé agboolé ọjà àgbó. Àwọn ọmọ pa mí lárí ṣe o. Ẹ dákun, ẹ ṣàánú mi, ẹ̀yin ọmọ Nàìjíríà. Ìfẹ́ fojú sunkún ọmọ mọ́ o. Bọ́mọkùnrin ṣe máa pa mí lọ́mọ ọdún tó bá ti fẹ́ mi ìsìnkú ọmọ fẹ́ mi o. Ẹ dákun, ẹ gbà mí o. Ẹ̀yin náà ò ní ṣòfò ọmọ o. Ẹ gbà mí o, ẹ̀yin Nàìjíríà, ẹ gbà mí, ẹ ṣàánú mi. Iná ọmọ ni wọ́n fi jó mi o. Wọ́n fi iná ọmọ jó mi. Wọ́n ní fún mi lóúnjẹ, yìí sì ń tọ́jú ọmọ rẹ̀ lọ́wọ́ mi ní o. Wọn ò jó ti kan lẹ́yìn ọ̀kan. Ẹ dákun, ẹ ṣàánú mi. Fẹ́ sunkún ọmọ mọ́, ìfẹ́ fojú sunkún ọmọ mọ́. Ẹ dákun, ìníyà ní bàbá. Nígbà wọn pè wá, ó tún lọ́wọ́ tún pè ya àwọn wá o, pé ya àwọn tó máa bá ń ṣiṣẹ́. Ẹ dákun, ẹ gbà mí. Èmi ò sì lẹ́yìn tí ọba ń sáré o. Ẹ jọ̀ọ́ nítorí ọmọ, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jẹ́ káwọn ọmọ mi ọlẹ́mọ lọ́wọ́ ẹ̀yin Nàìjíríà. Ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi. Ẹ̀gbọ́n yàrá nínú ilẹ̀ nìkan kan, gbogbo owó ló ti tán. Gbogbo tí mo fi ń ṣiṣẹ́ ajé, mo tún náà lórí àríṣe, mo ta gbogbo dúkìá wọn ò jọ ọmọ náà yè. Wọn láwọn ò lè jẹ́ ọmọ wa bẹ̀rẹ̀ mọ́, wọ́n sì gbà mọ́ lọ́wọ́ ní Sátidé ọ̀sẹ̀ yìí lódìjọ́ 12 tọmọ mi jáde láyé. Iná ọmọ wọn ìjó mi, wọ́n fi iná ọmọ jó mi ní Àdìjá ìyá Pító tí ń bẹ ní odò Ọ̀ṣun. Ẹ dákun, ẹ gbà mí o, gbogbo ọmọ Nàìjíríà àti Súnmáìlú ọmọ Ayọ̀ Adé, ẹ wò mí ṣe láàánú, ẹ má jẹ́ n sunkún ọmọ mọ́.
Ẹ màmá, ta lẹ lọ́nà ọmọ yín lóògùn?
Ah, Ìdòwò Àlàbá ni o, lágbóolé ní ìdẹ̀yìn ọjà àgbó.
Ọ̀nà ọmọ yín lóògùn?
Ọ̀nà lóògùn ni o.
Ṣé wọ́n ń jà ni?
Ìyàwó Wọ́n ń jà ní o. Ọmọ àwọn àtẹnìkan wọ́n jọ ń jà lọ́mọ mi lájà lásán. Nígbà tó sì ti di pé Jàpító àti ìyá dàda tí ń ta pure water lọ bẹ̀rẹ̀ torí Jàpító náà bẹ̀rẹ̀ ní ti ń ta pure water. Ọkọ tó fẹ́ mi náà tí mo bímọ fún bẹ̀rẹ̀ náà ní ti ń wa mọ́tò, tí ń wọ omi àpáta. Bẹ̀rẹ̀ wọ́n ti pàdé ara wọn. Èmi ò sì dẹ́nì kankan mọ̀ nù wọn o, ìmẹ́nì kankan o.
Ṣé àpì tó fẹ́ ọmọ ọfẹ́ ọkọ yín ni?
Ọfọkọ mi ni o. Ó ní wọ́n rí.
Torí pé kò tí ì yé mi bẹ́ẹ̀.
Ó ní wọ́n rí ni o. Ó ní ọmọ mi gbìjà mi, ọlọmọ mi ní ọgbà kúkú ni. Tàbí èmi ní kí n gbà.
Sọmọ yín tẹ́ ní gbìjà yín ló ti kú?
Iná ti kú o, mo ti pa mọ́ lọ́wọ́.
Bàbá ọkọ yín tí ó ń fẹ́ yàpì tó tẹ́ sọ yìí tó tún fi dìjà yìí, wọ́n tẹ̀ ní ọdún mélòó báyìí?
Ah, wọ́n ti lé 60, wọ́n ti lé 50 ọdún. Wọ́n ti lé 60, wọ́n ti lé 60. Àwọn náà ó sì rí gbàtọ́ ọmọ kú tán. Wọ́n ní bó ṣe kú dá, wọ́n ló ṣẹ̀ṣẹ̀ dá bá ní. Wọ́n ní torí pé kíni èmi gán tiẹ̀ gbìyànjú, wọ́n ló gbìyànjú gidi. Mo wá so mọ́ àwọn èèyàn wá ní fílẹ̀ mọ́ so mọ́ àwọn ọmọ rẹ̀ náà ní fílẹ̀.
Àbúrò rẹ̀ náà dé, mo sọ bẹ́ẹ̀. Àbúrò rẹ̀ bí léèrè, kò lè sí kankan tí ó sọ.
Ọ̀dà.
Ẹ dákun, ẹ gbà mí.
Ẹ pẹ̀lẹ́, màmá.
Ẹ gbà.
Ẹ máa dákọ àwọn tẹ́ ẹ ní wọ́n mọ̀ sí kú ọmọ yín kọ̀ọ̀kan, kí n máa pè wọ́n kí wọ́n wá kọ́mọ Nàìjíríà ó gbọ́ látẹnu wọn.
Ìyá dàda tí ń ta pure water níbẹ̀rẹ̀.
Ó tó tó náà ni yóò ń bi tó.
Ọ̀tọ̀ nìyá fi tó.
Ok, ìyá àdàdà tí ń ta pure water ń bẹ̀rẹ̀, ó de ní.
Àfọ̀níwèé gan kọ̀ wá, ó ti sá lé.
Ó ti sá lọ.
Ẹlẹ́kejì, ó ti sá lọ.
Ìyá àdàdà, ẹni ó bá bá wa rí ìyá àdàdà tí ń ta pure water ń bẹ̀rẹ̀, tó ọ̀bá yọjú, ajẹ́ pé wọ́n lọ hàn mọ́ ilé mọ̀ lóòótọ́. Ẹ̀hẹ́, ta lẹ́lẹ́kejì yá?
Ẹlẹ́kejì nìyá fi tó tí ń ṣe àdìjá, ìyàwó Súnmáìlà. Wọ́n bẹ lódò Ọ̀ṣun.
Màmá, ó ti tó. Ìyá Pito ti gbọ́ báwọn, ìyàwó Súnmáìlà tí ń bẹ lóde Ọ̀ṣun. Ẹ̀hẹ́n, ẹ̀yin náà máa bọ̀ ǹjọ́ 8. Ẹ̀hẹ́n, ta tún ni? Ọmọ bọ̀ lọ́túnla, ẹ máa bọ̀ lọ́túnla Friday. Ìyá Pito àti ìyá Dàda.
Bẹ́ẹ̀ ni sà. Ìyá dàda tí ṣe dàlàbà.
Oní pure water. Ó di méjì. Ta ló tún kù? Ta ló tún kù?
Àti Súnmáìlà.
Ìyẹn ọkọ yín.
Bẹ́ẹ̀ ni, wọ́n jọ pa nítorí wọ́n jọ fèsì tí ọ̀dà lẹ́nu.
Súnmáìlà tí ń wa mọ́tò ń bẹ̀rẹ̀, àbí?
Bẹ́ẹ̀ ni, nídìí àgbà tí wọ́n kọ àpáta, ọmí àpáta, ọmí àpáta.
Níwọ̀n àgbà. Ẹ̀hẹ́n, Súnmáìlà tí ń wa omi àpáta, omi àpáta níbẹ̀rẹ̀ kan náà máa bọ̀. Ta tún ni, màmá?
Ó kù fọlọ́run o, kẹ́ ẹ bá mi gbìjà mi jà ní kọ́lọ́run gbìjà mi jà o.
Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta tá a pè yìí, ìyá Pito, ìyá Àdàdà àti bàbá Súnmáìlà, lọ́túnla lórí ètò Kọ́kọ́rọ́ Alátẹ, ọmọ Nàìjíríà fẹ́ gbọ́ lóòótọ́.
Gbìjà mi jà ní o.
Sẹ́yìn lẹ kàn ya ìlẹ́yìn ọ̀kan, tó bá ṣe pé ẹ̀yin ni ẹ wá sọ, tó bá sì jẹ́ ìkọ́ ẹ̀ máa bọ̀, à ń retí yín. Màmá, ẹ̀ dìde.
Ẹ ṣe.
Ìyá ò ní jẹ yín gbé.
Torí kó mọ̀ bá ṣe sí náà ni o, mo fẹ́ kẹ́yìn ọmọ Nàìjíríà gbà mí ni o. Nǹkan tí mo rí ni wípé àwọn ọmọ mi méjì tí mo ti kó sílẹ̀ láti ọjọ́ kẹ́ sọ pé mo kó wọn sílẹ̀ o, táwọn ìyá ọkọ mi ti wá fi agídí wá gbà lọ́wọ́ mi. Mo sì gbìyànjú láti wá àwọn ọmọ yìí gbogbo ibi tí wọ́n ń gbé, mi ò rí wọn níbẹ̀. Mo gba ọ̀nà ọ̀dọ̀ bàbá wọn lọ. Bàbá wọn sọ wípé àwọn bàbá wọn ti dàgbà. Gbogbo ọ̀rọ̀ táwọn bá dádì sọ ńṣe ni bàbá mo fa ní èsì tó dáa. Mo sáwòrán kúrukúru nígbà tí mi ò gbé sí tó dáa. Mo bá gba ilé wa, mo sì tún wá àwọn ọmọ yìí síbẹ̀síbẹ̀, àmọ́ mi ò gẹ́ẹ̀tì àwọn ọmọ yìí. Nǹkan kan wá ṣẹlẹ̀ débi wípé mo sá wà nínú Bódìjà, nítorí pé ṣe rí àwọn ọmọ méjèèjì tí à ń sọ̀rọ̀ nípa rẹ̀, alábàárù ni mo fi tọ́jú àwọn ọmọ mi. Alábàárù yẹn náà mo tún ń ṣe dìsìn yìí o. Alábàárù, èmi ni màá dóyún wọn tán, èmi ni màá ra ẹrù ọmọ fúnra mi. Tí mo bá tún bímọ sí hospital, tí mo bá tún pe bàbá wọn, bàbá wọn ò sọ wípé Haúsá ni òun, wípé wrong number ni mo pè.
Ah, Haúsá lè bímọ fún ni?
Kèkí sáúsà, àmọ́ ọmọ ìgboro ni.
Ok, nìbàdàn yìí náà?
Bẹ́ẹ̀ ni.
Kí ló kọ bàbá wọn?
Saheed Okedun.
Saheed Òkèdùn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ mọ́ mi ìfẹ́ kó dáa kó Òkèdùn, torí pé kì í ṣàwọn nìkan ni bàbá mi bí.
Ok.
Mi ìfẹ́ kó dáa kó Òkèdùn kankan, Saheed lórúkọ rẹ̀.
Ẹ wà ní wọn Saheed tá à ń sọ.
Àwọn góòtì
Saheed pọ̀.
Òun góòtì máa gbọ́, mi ìfẹ́ kó dárúkọ.
Ó sá ṣẹlẹ̀ wípé nígbà tí mo tọ́jú àwọn ọmọ yìí, tí àwọn ọmọ yìí tọ́.
Ẹ má dàkọ Òkèdùn mọ́ o, ẹ ti gbọ́ èyí tẹ́ ẹ ti sọ ohun náà àbùyín.
Mo ti gbọ́. Nígbà tí mo ṣàtọ́jú àwọn ọmọ yìí, tí kan tó ọdún 7, tí kan tó bí ọmọ ọdún 3, àrètí bàbá wọn bí ṣe máa ń ṣe, àwọn fámìlì mi kú ti bá mi sọ wípé má fi ọmọkùnrin yìí, ọmọkùnrin yìí ò ní ìdí ìyàwó, wípé àwọn tí mọ̀ kó tó di pé mi mọ̀.
Máìkì yẹn ni ẹ sọ̀rọ̀ sí, màmá.
Àwọn tí mọ̀ kó tó di pé mi mọ̀ kókó, mi ò sáṣe ìdá wọn lọ. Àmọ́ nígbà mọ́ ọ ò wá fẹ́ ọkọ mi. Ah, mo bá wò ó pé ìgbà ṣe àṣẹ ìwà retí tiẹ̀ náà tá a rí wípé bóyá yóò ṣe sọ pé bóyá òun tún wá dé, wípé ó tún ṣe máa ń fún mi lóyún, torí pé ìyìn máa ń dì nínú ìrìn àjò ayé mi pé máa fọkọ méjì. Bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí, òótọ́ náà kò ní ṣẹ́ lọ́wọ́ o, àmọ́ pẹ̀lú pé kò ní ṣẹ́ lọ́wọ́, tó bá ti rí owó igbó tó sì mu, tó bá ti fagbó, tó bá ti yó, yóò lọ sùn ni. Kò sí wípé ìyànjú kan. Nígbà tí ó bá ti ṣiṣẹ́ násánà tọmọ na mọ́tò lẹ́gba yẹn, wọ́n bá ti ṣe, wọ́n bá ti fàwọ́ gbó sí tán fún un. Àwọn àyà àjẹ ni àmú ni, èmi náà ni mò ń tọ́jú àwọn ọmọ yẹn lẹ́nu wọn bá ń bá.
Ẹ màmá bínú, Ṣẹ́gun mà ló máa ṣeré ni ọ̀rọ̀ kóòtù, ó máa fi kóòtù ṣeré ni, kò mà mí ni ẹ. Ṣẹ́gun mà mí ní kóòtù tó sọ, ó máa ń ṣeré ni. Ẹ kọ̀ǹtínú.
Àjẹ ní àmú ni, èmi ni màá máa dábọ̀. Mi ò dé sọ wípé ó sú mi o, mi ò sì sọ pé rẹ̀ mí, àmọ́ wá ṣẹlẹ̀ wípé wá mú mi lóko kan, máa ń pe orúkọ oko yẹn ní Ìgbẹ́ ni owó wà. Ìgbẹ́ lowó wà tó mú mi lọ. Nígbà tó mú mi lọ, inú ẹ̀rùn ló mú mi lọ. Ó wá fi odò yẹn hàn mí. Nígbà tó fi odò yẹn hàn mí, ó ní wo odò yìí o, Sórí tí òjò bá tí ó bá ti di wípé òjò ti dé, odò tó ń wò yìí, ká sọ pé mọ́, ká sá sọ pé mọ́ kọ́lé three story, mọ́ wá gbé, mọ́ wá fa àwọn pákó sí orí rẹ̀, yóò kún o, yóò tún gba àwọn orí pákó tí wọ́n ṣe yìí kọjá. Mo ní à kó sámọ̀sẹ̀ tí kùn ní àsìkò ìgbà táwa bá wà níbẹ̀. Àmọ́ síbẹ̀síbẹ̀ òjò bá kémi àti ẹ̀ mọ́ bẹ́ẹ̀. Nígbà tí òjò ká wa mọ́ bẹ́ẹ̀ ló bá bẹ̀rẹ̀ wípé èmi ṣe gbogbo èrò ọkàn tèmi wípé nígbà tó ti débi tí ń lọ yẹn, igbó tí mò ń bẹ̀ fún pé kó mọ́ fagbó mọ́, kò ní rí gàǹjì onígbó rẹ̀. Bó ṣe débẹ̀ báyìí, àwọn ẹ̀mẹ̀wá onígbó rẹ̀ pátápátá náà ló tún lórí. Nígbà tó dé, tó bá ti fagbó yìí tán nínà ni ọmọ gbó ti ń bá náà tán, ó tún lọ gbé ọsọ sódò ni. Kò sẹ́ni àkàn tó fẹ́ béèrè rẹ̀ ní ọwọ́ mi, kò dé sí lóòótọ́ torí pé mọ́mì mi ò fa mi fún.
Àmọ́ kí ló wá ṣẹlẹ̀ báyìí? Kí lẹ fẹ́?
Nǹkan tí mo fẹ́, ìyà tán wá fi jẹ mí láti ọdún tí mò ń sọ yìí.
Ọdún ó dọdún kẹlò báyìí?
Ó sì tó bí ọdún 11 sí ìsinyìí.
Ọdún 11.
Bẹ́ẹ̀ ni, ìyà tán wá fi jẹ mí tí màmá yìí gangan fi jẹ mí, ọ̀nà mo wá kílèmù lẹ̀ lórí wípé kò yẹ kó lè rí bẹ́ẹ̀, ṣe bá bí àwọn làwọn náà. Nígbà tí mo wá wo ọmọ tí ọmọ tó ọmọ ọdún 7, tí kan tó ọmọ ọdún 4, nìyá yìí mọ́jà wá, àwọn màmá mi mọ́ dúró yìí tán wá fi agídí tán wá fi gbé ọmọ lẹ́yìn mi láì sọ pé mo jẹ́ wèrè. Mi ò sì ya wèrè, ìyà ní jẹ mí, mi ò ya wèrè rárá rárá. Náà wá fi agídí wá gbé ọmọ ní ẹ̀yìn mi, ọmọ tán wá gbé lẹ́yìn mi, mo wá wá màmá yìí lọ bí tán ń gbé padà, mi ò bá wọn níbẹ̀ mọ́. Nígbà mo wá bàbá wọn náà lọ, bàbá ti dàgbà.
Ìyẹn
Ẹ̀yìn òun èyí tó jẹ́ bàbá ọkọ mi. Bàbá ti di arúgbó. Nǹkan tá à ń sọ fún wọn, mo fún wa ní ánsà rẹ̀, àmọ́ mo rí i pé èjì wọn ti dàgbà ní òótọ́. Mo bá mu, mo bá ṣàwòrán kúkú, mo wá tún wá àwọn ọmọ yìí, àbúrò mi yìí bá mi wá, àwọn tó jẹ́ mọ̀mọ́ náà bá mi wá. Àmọ́ nígbà tá a mọ̀ rìn àjò wọn mọ́, níbo wá ni àwọn ọmọ méjì ó wà sọlẹ̀ sí? Àmọ́ nígbà mo wá wà nínú Bódìjà níbi mo gbé ń sàárù kiri ni mo wá rí mọ̀mọ́ yìí. Nígbà mo rí wọn, mo ní àẹ́kújọ́ mẹ́ta o, báwo ni àwọn ọmọ ń kọ́? Wọ́n ní ó ṣe wá àwọn ọmọ rẹ̀. Mo ní mo wá wọn, ibi tẹ́ ń gbé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ̀ ti parọ́ ẹ̀ mọ́ ní bẹ́ẹ̀ ni àwọn ti parọ́ rẹ̀ wípé àwọn ò gbé bẹ́ẹ̀ mọ́. Mo ní níbo lẹ wá ń gbé? Mọ́ náà mọ̀ sọ̀rọ̀ létà. Ó dáa. Mo ara mi ò ságbà bí kí n sá ti rí àwọn ọmọ. Nígbà tí wọ́n ìjẹ́nísọ dá àwọn ọmọ rẹ̀ mọ̀, tó bá rí àwọn ọmọ rẹ̀ yìí ṣe fún ní èsì kankan, nítorí pé ó dàbí àpémọ́ sí mẹ́mórì mi tó ti sọnù láti ọjọ́ tó ti pẹ́, ó dàbí àpémọ́ sí sílẹ̀ fún mi ni pé ah, bó sọ ó dá àwọn ọmọ rẹ̀ mọ̀, tó bá rí àwọn ọmọ rẹ̀ yìí ṣe fún ní èsì, mo kàn rẹ́rìn ni. Mo wá gbé abọ́ tèmi fi ń salábàárù, mo wá lọ bá ẹnìkan gbé èlùbọ́ níbi mo gbé ń lọ. Bí mo ṣe pàdé èyí tí mo bí kàn fún nìyẹn, òun náà gbé abọ́ alábàárù ní orí.
Ọmọ yín?
Ní ọmọ mi.
Òun
Ọmọ yìí ni.
Èyí tó rí?
Bẹ́ẹ̀ ni.
Òun náà gbábọ́ alábàárù sórí.
Bẹ́ẹ̀ ni. Ó gbé abọ́ alábàárù sí orí. Nígbà tó gbé abọ́ alábàárù sí orí, mo ní "Ah, ọmọ báwo ni? Òun ò dá yín mọ̀, òun ò sì kàn." Mo ní.
Òun lọmọ ọdún 4 gbà náà.
Bẹ́ẹ̀ ni. Òun ò dá yín mọ̀ o, òun ò ṣe kí ni o. Mo ní ò lè mọ̀ dá mi mọ̀, ọjọ́ ti pẹ́ lóòótọ́. Mo bá yọ owó jáde lápò, mo bá fọmọ yìí ní 500, ó sì gbà lọ́wọ́ mi. Ó ní ẹ̀sìn mà, mi ò sọ nǹkan kan fún pé mi ni Ìyá rẹ̀.
ìyá rẹ̀.
Mo wá ní nígbà olóòtú padà wá sí ọjà, ó ní àwọn tó ń bọ̀ ní Monday, ó fáwọn èké wá ní ọjọ́ Sunday. Tó o bá ti dé ní ọjọ́ Monday, wò ó, ibi elélùbọ̀ ń bí báyìí, ibẹ̀ lèmi mọ́ dúró sí láti sọ pé kí n sọ̀rọ̀ ajé tí n bá fẹ́ ṣe alábàárù ti tèmi. Bó bá ti mú, tó bá ti dé wá ń bí báyìí, màá bẹ́ẹ̀ ra nǹkan sílẹ̀, màá gbé nǹkan fún ẹ. Ọmọ yẹn dẹ̀ mọ kò àdé nígbà òdi Monday. Ọ̀rọ̀ yìí wá rú mi nínú ìwọ náà, kí á ní irú ayé tí mo wá yìí, sọ yẹ kí n tó ṣalábàárù káwọn ọmọ mi ò tó sí. Láti ìgbà mo ti bẹ̀rẹ̀ ọmọ bíbí báyìí ni mo ti bẹ̀rẹ̀ sí alábàárù, sọ wá yẹ kí n tún gbé igbá alábàárù tí káwọn ọmọ mi ò tún gbé. Bí mo ṣàṣe, mo bá gba ọ̀dọ̀ àbúrò mi lọ, mo ní à, mo mọ̀ ní ọ̀rọ̀ kan tí màá dán mi ní ọkàn. Ó bá ní kí ni ọ̀rọ̀ náà? Ó bá ní o jẹ́ mọ̀ pé àwọn ọmọ tá a ti wá ní àti ọjọ́ tó ti pẹ́ tá a rí ìrí tí màá padà rí àwọn ọmọ yìí, ìdí alábàárù ni mo gbé padà rí àwọn ọmọ mi. Ó ní rárá. Mo ní ìyìn parọ́ fún ẹ, nǹkan tí mo mú, nǹkan tí mo rí ni. Mo bá sàmù, mo bá Ọba mọ ọ̀nà bá ní àjọ débẹ̀ ní Monday. Tó bá ti di Monday, torí pé mi ò ní àti ìjà ní ara mọ́, n ò ní àti wípé bóyá yẹn ṣe ń bá yẹn rojọ́ mọ́. Bó bá ti di Monday, àjọ débẹ̀. Bá a ṣe débẹ̀ yẹn, bá a ṣe débẹ̀ ní Monday, a bá ń wá àwọn ọmọ yìí káàkiri, a sáré àwọn ọmọ yìí. Ó dẹ̀ lóun fẹ́ ra ọjà tóun fẹ́ tà. Mo ní mò ń sọ níbi ọjà tó fẹ́ tà. Tó o bá ti dé ibi ọjà tó fẹ́ tà, bá a bá rí wọn lónìí náà, kìkì ṣe kínní, á tún padà rí wọn níjọ́ tí wọ́n bá kó wọn wá sí ọjà. Ó wá ra ọjà tí ó tà tán. Ó bá ní òun ò lè dá ọjà yìí gbé. Mo bá ní jẹ́ kí n bẹ wá alábàárù ní ìta. Ṣe rí nígbà tí ọmọ yìí ń bọ̀, èyí tó jákọ̀ bí mi bí ṣe ń bọ̀ ni mo ti rí fèsì ẹ̀ lọ́ọ̀kan. Mo ní ó gbọ́ òdọ́dọ̀ mi, mo bá bùsùn. Mo ní àbúrò mi, ọmọ tá à ń wá ni. Ó ní òun kẹ̀ wàá bá porúkọ rẹ̀. Ó ní ẹ níbo lẹ gbé dá mi mọ̀, kinní kan níyìn. Mo ní àwọn èkì sọlẹ̀, àwọn èsì ṣàjímọ̀ gbé àwọn èèyàn bàbá yín ni mo kò yín sápamọ́ fani àti ọdún yìí. Kéde sọ páwa náà wá yín làwọn èèyàn bá ẹ gbé wọn lọ Àgídìgbò, kó mọ́ dàbí ìgbà pé ẹ jí ọmọ yìí gbé ni. Ọmọ yìí náà bá sì fi ẹnu kan ìròyìn níjọ́ yẹn wípé bí wọ́n ṣe mọ́ ṣe fáwọn ni bá ṣe wípé àbúrò òun fúnra ẹ̀gbọ́n bàbá òun ló fi abẹ yá lójú. Àwọn tí wọ́n bá fẹ́ na àwọn mọ́mọ́ sọ àwọn mọ́lẹ̀ náà ni tí wọ́n bá dàbí rẹ̀ ẹlẹ́ àti ọ̀sẹ̀ ojú rẹ̀ ó ń bẹ níta ń bẹ yẹn tó ewu pé mọ́mọ́ sọ àwọn mọ́lẹ̀ náà ni. Torí náà kí n dákun, kí n jọ, kí n má jẹ́ kí àwọn lọlé mọ́. Mo ní tí a bá wá kọ̀ tábà jẹ́ kẹ́ ẹ lọlé mọ́, ìyá tẹ̀ ń gbọ́dọ̀ rẹ̀ yọkàn mọ́ dààmú káàkiri ni, kò ní mọ kókó ibi tí ọ wà. Ilẹ̀ ti sú lálẹ́ yìí o, àmọ́ tó bá ti di àárọ̀ ọjọ́ kejì, àfọ opportunity yẹn mọ ibi tẹ́ ń gbé tá a fi fún ọ ní lẹ́tà Gidigbo.
Ẹ ṣáà ti mọ bẹ́ẹ̀, kí lè wá fẹ́ báyìí?
Nǹkan tí mo wá fẹ́ fún àwọn ọmọ yìí ni wípé àwọn ọmọ mi kán má jẹ́ mo ṣalábàárù mọ́, torí pé nígbà tẹ́mi gbọ́ ìròyìn, wọ́n ní ara bàbá wọn wípé ara wọn ni ọ̀yà táwọn fi gbé igba alábàárù lé wọn lórí, táwọn fi ní nígbà táwọn bá ṣalábàárù, táwọn bá sa gbogbo ẹjọ́. Àmọ́ èmi náà ń táwọn ọmọ lọ́wọ́ o, mo dé ń tọ́ àwọn ọmọ kéékèèké lọ́wọ́, àmọ́ Ọlọ́run bá mi gbẹ́rù yẹn níbi tó gbé wúwo. Àwọn ọmọ mi kọ rẹ̀ fà ṣe n ò kiri pure water rí débi wípé mo sọ wípé ń gbégbá alábàárù lé wọn lórí, torí pé mo mọ ìyà tí mẹ́ńbẹ̀ ìṣẹ̀lẹ̀ alábàárù mọ́ pààyàn díẹ̀díẹ̀. Kọ́ mọ́ gbégbá alábàárù láwọn ọmọ ti tèmi lórí mọ́. Àwọn ọmọ tèmi ò sí alábàárù mọ́. Èyí tí ó bá fi sẹ́nu sẹ́ńbẹ̀ kan fi sẹ́nu sẹ́, èyí tí ó bá sì níwèé lòun ọkà kan bá mi rán níwèé.
Ẹ ṣeun. Ntẹ́ ẹ fẹ́ ni pé kọ́ má jẹ́ káwọn ọmọ yín ó ṣe alábàárù mọ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun. Ìyá wa, ẹ káalẹ́ mà.
Ẹ káalẹ́ sà.
Ẹ bá mi súnmọ́ kínní dáadáa. Yes ma.
Káalẹ́ sà.
Ẹ káalẹ́ o.
Mo kí gbogbo ọmọ Nàìjíríà. Mo ṣàdúrà fún gbogbo ọmọ Nàìjíríà wípé oore tá ẹ ṣe tí ó dìbì, Ọlọ́run ní jẹ́ ẹ ṣe.
Wọ́n ń gbọ́. Àmín.
Gbogbo wa náà lájọ ráàánú gbapò.
Àmín.
Ó ṣẹlẹ̀ wípé lérí ọ̀rọ̀ àwọn ọmọ méjèèjì, ọmọ àbúrò mi ni wọ́n, iná bílẹ̀ mi sì kẹta nínú ọmọ ìyá, nínú ọmọ bàbá kan tí ó jẹ́ kí n fẹ́ kẹ́ ẹ dákọ̀ bàbá mi, torí pé kí ṣàwà nìkan ni bàbá mi bí, àwa la ṣíwájú, aláwọn àbúrò lẹ́yìn tó jẹ́ gbọ̀kejì wa. Ìfẹ́ kẹ́ ẹ dárúkọ bàbá mi.
Tí bàbá òkè dùn.
Ìfẹ́ kẹ́ ẹ dárúkọ wọn rárá.
Àwọn èèyàn gan tiẹ̀ ti.
Torí bàbá tèmi popular gidi nígboro, àkínṣọ́mọ Ìbàdàn, ṣùgbọ́n popular nìbàdàn yìí. Ó ṣẹlẹ̀ yìí pé nígbà tí àwọn ọmọ yìí tí wọ́n fi dọ́dọ̀ mi lóòótọ́, gbogbo ìgbà tí wọ́n fẹ́ra wọn, níwájú Ọlọ́run ọba ẹ̀rí àti ọjọ́ kan tí ó kù èmi àti sàárè mi, mo fi búra, èmi àti òjò níjàrí. Èmi máa ń dúró lérí pé gbogbo nǹkan táwọn àbúrò mi bá ti gbé wá, ó ti di ti tèmi. Torí náà gbogbo àwọn ìyàwó àbúrò mi àtàwọn ọmọ bàbá gan, èmi máa ń mú gbàjà tí mo fi máa ń pọ̀n wọn ni, torí pa síwájú ni mo jẹ́. Gbàtọ́ sì di wípé ọ̀rọ̀ wáyé láàrin wọn, ṣé rí tá a bá ní ká bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀pẹ̀pẹ̀, ọjọ́ ò lọ.
Ah, ọjọ́ tiẹ̀ ti lọ gan tẹ́lẹ̀.
Mi wà fẹ́ nǹkan fẹ́ torí ọ̀rọ̀ yẹn ó máa gún àwọn ogun kejì mi, mi fẹ́ kó gún wọn rárá rárá.
Ẹ kàn sọ kókó. Ẹ Màmá, ṣe rí n tí mo kàn fẹ́ yẹ ká lọ ni.
Point ni mo fẹ́ sọ.
Fine, n tó béèrè fún yẹn, bó o ló ṣe lè work?
Daddy wa, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ fún mi láyè díẹ̀.
Láàrin ìṣẹ́jú bíi 5.
Ẹ fún mi láyè díẹ̀, toró ní pé ìjà ni mo fi wá gbà wọn ọmọ lọ́wọ́ wọn.
Bẹ́ẹ̀ ni, ó sọ bẹ́ẹ̀.
Ní ọjọ́ tí màá lọ gbé Àṣàbí, ìgbà tó wà tọkọ ẹjọ́ travel, òun nìkan ó padà wá àtàwọn ọmọ, ó wá bá mi nílé ọ̀dọ̀ mi ládékilẹ̀ tí mò ń gbé ńgbà yẹn nílé ọkọ mi. Ìgbà tó dé, ó lóun wá káwọn ọmọ fún mi. Ó ní ìlé gbọmọ lọ́wọ́ rẹ, tọkọ rẹ bá dúró máa gbà. Ìgbà tó di wípé ó lọ létà, mo padà lọ sílé wọn.
Wọ́n ní kò sí nílé. Mọ̀mọ́ rẹ̀ fún mi lésì wípé ṣáwọn làwọn bímọ fún wa ni. Ìgbà tán bá rí kájọ máa sọ, èmi kúrò ń bẹ̀. Ó wá dìgbà tó di wípé àbúrò mi kan tán bílé bàbá tán bílé ọkọ ẹ̀, ìyẹn ṣá pè mí lórí fóònù wípé ìyá Fáìdá ti wà ní ilé wọn o, pé ó jáde ọmọ wa o. Mo ló dà, màá wá. Mo ṣá lọ níjọ́ yẹn, bí mo ṣe kúrò ní géètì, mo bá lọ síbẹ̀. Bí mo ṣe débẹ̀, mo bá kí ẹ̀kújọ́ mẹ́ta. Mo ní ìyá Fáìdá, mo ló ga o. Mo ní ṣe yẹ, mo ní ṣe bẹ́ẹ̀ yẹn ṣe máa sáré kọ̀kọ́ tí máa sáré lọ bímọ síbòmíì náà nu. Mo ní kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Mo ní kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá rárá o. Mo ló ti yá lọ sáré, o ti lọ bímọ fún sí ẹlòmíì. Mo ní ọmọ tọ̀dọ̀ tí wá gan, ìwọ náà wò bó ṣe rí, ó ti ẹ̀jẹ̀ òpó ọdún 2, òjò yẹ pé ọdún 3 tó fi lóyún lé. Mo ní ṣèbí ńgbà tó káwọn ọmọ wá, mi sọ wípé mi ìgbà wọn, ṣùgbọ́n mo sọ pé kó jẹ́ kọkọ rẹ dé ni mo sọ fún ọ. Mo ló ti wá sáré lóyún lé. Ó ní kí mọ́bọ̀n rojọ́ o. Mọ̀mọ́ rẹ̀ wọ́n ṣàtàgbá mi níjọ́ náà. Mo ló dà, kò sí wàhálà. Ó lọ́mọ yínú. Mo ní ẹ̀ bá ń gbé níwájú Ọlọ́run ọbẹ̀ rí. Mo gbé Àṣàbí kúrò ń bẹ̀ pẹ̀lú aṣọ ẹyọ kan lọ́rùn níjọ́ náà.
Bẹ́ẹ̀ sì gbọmọ́jọ́ náà nu.
Mo ṣe gbọmọ wálé nìyẹn.
Ìyẹn àgbàlagbà bí?
Kékeré.
Àbúrò tó jẹ́ ọmọ ọdún 4 gbà náà.
Ó wà lọ́mọ ọdún 1.5. Tí n bá parọ́ kí ṣẹ̀dá rẹ̀ kò fìyà jẹ mí. Ọmọ ọdún 1.5 ni lọ́mọ yẹn wà lọ́dún náà. Mo bá gbé ọmọ yẹn, mo gbé wálé. Bí mo ṣe gbé lọ́dọ̀ sísítà mi, àǹtí mi bá ní à, ìyá Lábísí, ọmọ yìí, mo ní kò ní kú. Tó bá jọ ọmọ bàbá mi o, mo ní kò ní kú. Mo gbọ́ ọmọ ìtura àgbo lèmi ń tà, mo gbé kọrí sí ọjà, mo lọ kàgbó fún lóríṣiríṣi. Mo ṣáà ń tọ́jú ọmọ yẹn. Ọmọ yẹn ti wà lọ́dọ̀ mi, mo ò béèrè ẹnìkan, kò béèrè nǹkan kan, ẹnìkan kò sọ nǹkan kan lé lórí mọ́. Ọmọ yẹn ti wà lọ́dọ̀ mi, èmi ń tọ́jú ẹ̀. Kì í ṣe pé mi náà ò bímọ o, mo bímọ o, mo ń tọ́jú ẹ̀. Ó wá ṣẹlẹ̀ yìí pé ìgbà tó di ijọ́ ọ̀tún ààwẹ̀ kan, bí àbúrò bàbá rẹ̀ ṣe pè mí nù náà nídàjí, mo ṣe ń jí lórí bẹ́ẹ̀dì náà ni wípé ìyàwó àwọn èèyàn ìyàwó Saheed o, wọ́n ti wá fi ọlọ́pàá di aró mú òun o. Kí ló ṣẹlẹ̀? Ó ní Saheed lọ síbẹ̀ lánàá, ó sọ wípé wọ́n bò mú ọmọ òun Fáìdà, wípé wọ́n sọ wípé kò sí Fáìdà ní Ìbàdàn, pé Ìwó ló wà. Tí ẹ ti wá jẹ́, mo ní ọ̀dà, mò ń bọ̀. Mo sì múra lójú ẹsẹ̀ mi ìwẹ̀, mo kàn múra, mo bá kọrí sí di aró. Mo bá pe bàbá rẹ̀, bàbá Fáìdà, bá a pàdé mi ní di aró o. Mo ṣe débẹ̀, wọ́n bá mọ̀ náà, wọ́n bá tì mọ́lé. Wọ́n jẹ́ méjèèjì ńjọ́ náà, wọ́n ṣá tì wọ́n mọ́lé. Gbà wọ́n tì wọ́n mọ́lé, bó láti fẹ́ ṣe lé, wọ́n ní béèlì. Èmi náà mo sá lọ wówó tí mo fi béèlì àwọn méjèèjì jáde. Àwọn ọlọ́pàá wá bá wa dáńjọ́ yẹn wípé ìgbà wo ni wọ́n mú ọmọ rẹ̀ wálé. Wọ́n ní tó bá dìgbà léyà wípé wọ́n mú Fáìdà wálé. Ó ṣàṣẹlẹ̀ yìí pé bóyá bí ijọ́ kẹrin àbí nǹkan tá a ṣá kúrò nídìí aró, bí ọkọ mọ̀mọ́ rẹ̀ ṣe pè mí nù, bàbá àfà, wọ́n ṣá pè mí jọ́ náà, hello ìyá alágbo, wọ́n ti mú ọmọ rẹ̀ wálé o, kí n wá o. Mo ló dà, mo bá pe bàbá wọn, mo pa wọn, mo pe sísá mi, mo pe àbúrò tèmi náà tó tún sọ lé mi, mo bá pè wọ́n, aṣájọ pàdé ní ilé wọn lókè odò. Bàtà débẹ̀, wọ́n ṣá kí wa. Kó tó di pé wọ́n mọ́ ọmọ wálé, mo wá mú mọ́ àpadà lọlé, mo lọ mú Àṣàbí, mo múra fún un, aṣọ tí mo rà fún wọn gbà túnra mo mú dání, mo wọ̀ fún bá ọmọ yẹn wá. Gbogbo wọn ṣe ní máa ní à ṣé rọ ìmọ̀ ní kinní kan kinní kan. Wọ́n ti ṣàdúrà fún mi níwájú Ọlọ́run ọba ẹ̀rí lọ́jọ́ náà. Wọ́n ṣàdúrà fún mi pé à mo kú ìtọ́jú rẹ o, ọlọ́ọ̀bá ni wò ó, kinní kan kinní kan o. Èmi ṣe tèmi fọ́lọ́run ọba ni. Nígbà tó sì ní pé ọmọ yẹn wálé, wọ́n bi ìyá rẹ̀, ìyá rẹ̀ ní òun ò fọmọ òun lé Saheed lọ́wọ́ o.
Èmi àti yóò jọ jókòó.
wípé Kí n mọ èmi ní Èmi ni kí n máa mú ọmọ lọ.
Ẹ jọ̀ọ́.
Láíláí.
Mo ní kò lọ́lọ́ ńlá, ìwọ ló bí àwọn ọmọ rẹ, ìwọ ló mọ bó ṣe rọ bí wọn. Mo bímọ, kì í ṣe pé mi ìbímọ dé pé máa gba ọmọ rẹ sọmọ, ṣùgbọ́n nǹkan tọ́lọ́run rán mi nínú ayé àwọn ọmọ yìí ni lèmi ṣe. Ó ṣẹlẹ̀ pọ́n méjèèjì wà lọ́dọ̀ mi, mò ń tọ́jú wọn, mò ń tọ́jú wọn, mò ń tọ́jú wọn títí títí títí. Bàtẹ́mi kúrò ní Adékilẹ̀ tí bàbá àwọn ọmọ mi ṣàìsí, èmi kúrò ládékilẹ̀, mo dágbálé, torí kẹ́rì tó bí àwọn ọmọ tèmi kí n tó bá wọn tí wọ́n jẹ́ pé kìnìún lágbà ọkọ mi àkọ́kọ́ ti kú báyìí, lèmi ti bọ́ sí skẹ́ẹ̀tì dànù, mo ti kí ṣòkòtò bọ̀dí, mo ti mọ̀ pé ọkùnrin lọ́lọ́run fẹ́ dá mi, mo ti ń dá bùkátà ayé tèmi gbé. Mo lọ gbalé, mo sì ń tọ́jú àwọn ọmọ mi, mò ń ṣiṣẹ́ mi títí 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 gbà tó sì di ọjọ́ tí
A fẹ́ lọ darapọ̀ mọ́ àwọn ní Làlátù Ó ti ń Ìṣẹ́jú 5 gan ti kọjá.
ló jẹ́ fẹ́ gé kúrú o. Ló jẹ́ fẹ́ gé kúrú. Ó wá ṣẹlẹ̀ yìí pé ní ọdún tó lọ, ara bàbá àwọn ò yá láti December.
Ìyẹn Saheed.
Ẹ̀yà rẹ̀ ò yá, ó dẹ̀ pọ̀, ó pọ̀ gan. Àtọmọ ìyá àtàwọn ọmọ bàbá mi ìlàjọ pawọ́pọ̀ tàjọ tọ́jú ẹ̀ ládìí Ọ̀yọ́.
Tọ́lọ́run fi dá padà fún wa. Ìbá wà ń bí lálẹ́, ṣùgbọ́n àwọn dáàdì wa sọ yìí pé kó wá nílé kan tún tọ́jú ẹ̀, ló fi lọ, ló fi travel. Aṣàtọ́jú ẹ̀. Ṣé àmọ́ pé èmi ni mo lọ mú nínú ilé ibi tó ń gbé, wípé kò sí níyàwó, kò fẹ́ yàwó nǹkan látìgbà yẹn, àwọn méjì náà ni ó gbọ́kànlé. Mo ṣàlọ́ mú wípé àti máa lọ láti ilé ọ̀dọ̀ mi sílé rẹ̀ díẹ̀ rẹ̀ ló ń gbé, géètì lèmi ń gbé, yóò fẹ́ mọ́ ọ nira. Ṣùgbọ́n tó bá wà ní ìkíà mi, nǹkan tó bá fẹ́ jẹ, nǹkan tó bá fẹ́ mu, á lè máa ṣe fún un lójú ẹsẹ̀. Mo fi lọ mú un, inú gbogbo àwọn àbúrò mi yòókù náà sì dùn sí bí mo ṣe lọ mú un sọ́dọ̀. Mo ṣáà ń tọ́jú ẹ̀, à ń tọ́jú ẹ̀, gbogbo àtọmọ bàbá àtọmọ ìyá jọ pawọ́pọ̀ àtọ́jú ẹ̀. Ó wá ṣẹlẹ̀ yìí pé láàrin ìgbà yẹn kò sí owó lọ́wọ́ mi ní gbogbo January, February, gbogbo iṣẹ́ ọjà mi ti lò, kò sí nǹkan lọ́wọ́ mi mọ́. Màá wá wò wípé kí ni mo fẹ́ ṣe o, tí n bá ní káwọn ọmọ yìí kán kiri pure water, pure èló ni wọ́n fẹ́ pa níbi pure water tó fẹ́ tó bàbá wọn jẹun, tó fẹ́ táwọn gan jẹun, tèmi gan fẹ́ jẹun. Àwọn ọmọ mi twins tèmi, àwọn méjèèjì, wọn ò tí ì ṣe freedom o, ṣùgbọ́n wọ́n ń rówó, wọ́n dẹ̀ lọ school. Mo sọ fún wọn wípé ẹ̀yin méjèèjì, mi ì lè mọ́ dá fún yín, lè mọ́ fún yín lówó oúnjẹ mọ́ o. Ṣé mọ̀ pé ara bàbá Fáìdá ò yá, èmi náà mò ń tọ́jú ẹ o. Mo ní mi lè mọ́ fún yín lówó oúnjẹ mo, ṣùgbọ́n tó bá ti dáná, màá mọ́ fún yín lóúnjẹ. Ẹ jọ̀ọ́, wọ́n láwọn ọmọ yìí nǹkan, mo ní àwọn kéré, ọmọ kékeré làwọn. Mo ṣáà ń ṣe nǹkan tọ́lọ́run rán mi. Ó wá di ọjọ́ náà, mo ṣáà wà jókòó, mò ń sunkún. Bàbá wọn fẹ́ lọ sáde Ọ̀yọ́ fún check up, ah, kò wá sówó nǹkan lọ́wọ́ mi. Mo wá ń sunkún. Ẹnìkan bá ní à, ẹ jẹ́ mọ́ para yín, ẹ jẹ́ mọ́ ṣe gbá, tẹ́ ẹ bá lè lọ Bódìjà. Mi ì débẹ̀ rí láyé mi, ì ṣeré, mi ì ṣiṣẹ́ ń bẹ̀ rí. Èyí ó pàtìjú mọ́ra náà ni o. Mo ní táwọn ọ̀pọ̀lọpọ̀ tán mọ̀ mí, tán bá wá rí mi ní inú Bódìjà, èmi tí mo wà ní géètì inú waste management ni mo ti ń tàgbo, kò sẹ́ni tí ó mọ̀ mí níbẹ̀. Téèyàn bá débẹ̀ lẹ́yìn tó bá lóun béèrè ní àbèjì ṣàlàyé alágbo, kò sẹ́ni tí ó mọ̀ mí níbẹ̀. Ìlàjì géètì mọ̀ mí dáadáa. Mo ní gbajúmọ̀ ni mí ní géètì. Ẹni yẹn ni ẹ pamọ́ra ni o. Mo lọ, ọjọ́ tí mo lọ, mo sunkún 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 lọ́jọ́ náà sí Bódìjà.
Tẹ́ ẹ lọ Láti lọ ṣe kí ni?
Láti lọ ṣiṣẹ́, lọ ṣe alábàárù.
Alábàárù.
Níjọ́ yẹn mo ṣáà lọ, mo sunkún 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 sunkún. Bí mo ṣe dé lálẹ́, mo ní bàbá Fáìdà, mo ní mi ì tiẹ̀ ta púpọ̀, mo ní ṣùgbọ́n torí tiẹ̀, mo ní ló jẹ́ kí n lọ kó lè máa jẹun. Mo ní à pé Ọlọ́run sì dóhùn òsànjọ́ fún mi. Ó ṣàṣàdúrà fún mi. Ó wá dijọ́ Sátọ̀dẹ̀ tí mo tún lọ, toríjọ́ Tọ́sídẹ̀ẹ́ ni mo kọ́kọ́ lọ. Ó wá dijọ́ Sátọ̀dẹ̀ ni àṣà ìbá ní mọ́ èmi, ẹ mọ́ sunkún, ẹ jẹ́ kí n tẹ̀lé yín, ẹ jẹ́ kí n tẹ̀lé yín. Gbẹ̀yìn dáàdì mi ó lọ sí hospital níjọ́ Monday, ẹ jẹ́ n tẹ̀lé yín. Mo ní à, mo ní inú mi ò dùn mí gan tí mò ń lọ. Àwọn ìbá ní ẹ jẹ́ ó tẹ̀lé yín, nǹkan tó náà bá tán pa ẹ lè sàpọ̀, bàbá rẹ̀ ó lè mú lọ ibi tó fẹ́ lọ. Ìyẹn Àṣàbí ọmọ kékeré yẹn, aṣáàjọ lọ níjọ́ Sátọ̀dẹ̀. Bá a ṣe wá lọ, ọjọ́ Friday ni mo rí ìyá wọn. Bó ṣe rí mi ní ṣọ́ọ̀ṣù, ó yà lẹ́nu wípé kí ló ṣẹlẹ̀? Ó ti ń wò mí, èmi ò tiẹ̀ tètè rí ojú èmi àti ẹ̀kan ṣe bẹ́ẹ̀ ni bá ní ẹ́ ìyá Fáìdá láti yọ ọdún yìí, ah, mo lè ṣàbíamọ o. Mo lóò tiẹ̀ wá béèrè àwọn ọmọ rẹ rárá rárá báyìí. Mo ní kò dáa. Mo ní ìwọ ló bá àwọn ọmọ rẹ, mo lé mi bọ́ tọ́jú wọn ni. Mo ní kàn ọmọ rẹ tó ṣe nǹkan kan fún mi, ìwọ ni wọ́n ọkọ ṣe nǹkan fún tán bá ti mọ̀. Mo lóò tiẹ̀ wá béèrè àwọn ọmọ rẹ. Mo ní kò yẹ kó rí bẹ́ẹ̀, mo lè ṣàbíamọ o. Ó ní kí n jọ, ó lóun wá mi lọ ilé ọ̀dọ̀ mi ládékilẹ̀. Ó ní kí ló dé tí mo fi wá bí? Mo ní ha, mo kàn rẹ́rìn-ín. Mo ní ha, ọlọ́rọ̀ pọ̀ ń bẹ̀. Mi fẹ́ sọ fún wípé ara bá ń wò yá mi ní fóònù lọ́wọ́, fóònù mi ti bàjẹ́, Android phone ni mò ń lò, ṣùgbọ́n ó ti bàjẹ́. Mo wá yọ síìmù mi sórí fóònù bàbá Fáìdà wípé ẹni tó bá fẹ́ pè mí á lè pè mí sórí ẹ̀. Mo wá yọ síìmù mi sórí ẹ̀, mi sì mú fóònù rẹ̀ lọ.
Ìṣẹ́jú 4 pé ló kù fún wa lórí ètò yìí pátápátá.
Mi mú fóònù lọ. Bá a ṣe rí àná ni mò ń ṣàlàyé fún yín o. Mo wá sọ fún mo ní à, mo ní kò sí fóònù lọ́wọ́ mi. Mo ní mi ìbá fún ọ ní nọ́mbà mi, ṣùgbọ́n tí mo gbọ́gbọ́n kí n fún ní nọ́mbà mi jọ́nà kà ní fóònù wà lọ́wọ́ mi, ṣùgbọ́n owó ọkọ rẹ̀ ní fóònù wà. Tí n bá ní mo fún nọ́mbà ìjọ náà, tó bá pè mí, ìyẹn ní ògbé ní ilé sọ tó lè ṣẹlẹ̀. Ni mo fi sọ yí pé màá fún ọ ní nọ́mbà mi létà, ọ̀rọ̀ pọ̀ bí a mọ̀ sọ̀rọ̀. Ó wá dijọ́ Sátọ̀dẹ̀ tọmọ yìí tẹ̀lé mi lọ. Bá a ṣe wá lọ, mi mọ̀ bá ń ríra wọn bí mo ríra wọn, ọmọ náà sọ nǹkan kan fún mi pé òun rẹ́ nìkan kan. Ó wá di ọjọ́ Monday tí bàbá wọn lọ sí hospital. Mo wá ní à, kò sówó lọ́wọ́ mi o, bàbá Fáìdà, bó la ṣe fẹ́ ṣe o? Fáìdà bá ní mẹ̀mí, ẹ jẹ́ ń tẹ̀lé yín. Nígbà ṣàbí ti lọ sí school, ẹ jẹ́ ń tẹ̀lé yín pé owó tóun bá tẹ̀ bá sì kọ́kọ́ pa, tóun náà bá pa, òun ò mú wálé.
Ilé tí Ilé tí Fàyídà ò lọ school tiẹ̀?
Ìyún jọ Monday. Òun ti lóun ò lọ school mọ́.
Mọ́.
Ó lóun fẹ́ kọ́ṣẹ́ ni.
Sọmọ ọmọ ọdún mélòó ni?
Go 17 years báyìí.
Ọmọ àgbàlagbà wọn àbí?
Ó lóun ò lọ school mọ́, pé iṣẹ́ lòun fẹ́ kọ́. Mo sì bá lọ yanjú ibi iṣẹ́ rẹ̀ pé táwẹ̀ bá ti tán.
Kílé tó lóun ò lọ school mọ́?
Mi ò mọ nǹkan tó rí o tó fi lóun ò lọ.
Sáwọn ẹ̀gbọ́n àwọn tọ́jọ́ ń gbé lé wọn lọ, kò sẹ́ni tó lọ school ní gbogbo wọn ni?
Wọ́n lọ school, olólùwọ̀n ò lọ mọ́. Àbúrò gan lọ, olólùwọ̀n ò lọ mọ́.
Kò sí ní lọ school.
Olólùwọ̀n ò lọ mọ́. Mi sọ pé mi.
Ń gbọ́, kílé tó lọ school mọ́? Máa pín pàṣẹ bí ní ọwọ́ tí mo ní ọwá. Kílé tó lọ lọ school mọ́?
Torí pé kò sówó kankan lọ́wọ́ mọ́ mi pé ní ìsìn tí wọ́n bá ní kí.
Ṣé torí pé kò sówó lò fi lọ school?
Bẹ́ẹ̀.
Ṣé mi ni mo ní kó má lọ school mọ́?
Rárá, fún àwọn sọ fún
Ẹbí.
Rárá, ẹ ti sọ fún un.
Ó ṣẹ̀ṣẹ̀ lè
Ó ní kò sówó lọ́wọ́ yín lòun ò fi lọ sùkúù mọ́.
Ẹnu ìgbà tí gbogbo ọjà mi run down nínú oṣù kásàpè, nínú oṣù tó lọ, ní oṣù kejì náà ni gbogbo ọjà mi run down.
Àmọ́ ẹ gbọ́ mi dáadáa torí àkókò ti lọ. Ah, ẹ má bínú.
Mi ìbínú.
Ẹ má bínú.
Ah, mi ìbínú. Ìbínú báwo?
Ẹ má bínú. Ah, ìmọ̀ ṣé àwọn lẹ́ẹ̀kan tí obìnrin yìí dárúkọ bàbá yín, ẹni kó má dàkọ wọn torí bàbá tó popular tí wọ́n ló kọ ni. Ṣé wọ́n dẹ̀ bàbá yín náà kọ́?
Bàbá mi ti kú.
Wọ́n ti kú.
2020.
Àwọn ẹbí dẹ̀ mọ ohun tó ń ṣẹlẹ̀ sí yín?
Ṣé àwọn àbúrò mi yòókù?
Àtàwọn abẹ́yọ̀bá kan ní o, àwọn ọba kan yín, àbáwọn àbúrò yín, àbáwọn àbúrò ọmọ tó ṣẹlẹ̀ sí yín.
Àwọn ọmọ ìyá mi mọ nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, torí gbogbo wọn lájọ pawọ́pọ̀, àtọ̀bà kan mi àti àwọn àbúrò mi lájọ pawọ́pọ̀ tọ́jú bàbá wọn. Ṣùgbọ́n ọ̀dọ̀ mi ni bàbá wọn wà, èmi ni màá fún ní jíjẹ àti mímu. Nǹkan tó fà á nìyẹn.
Ìyá yìí, kí ló tó lè tọ́jú àwọn ọmọ yẹn kó o kú wá gbàrú yẹn kó máa tọ́jú àwọn ọmọ rẹ tó fi kó ọmọ sọ́dọ̀ wọn?
Mi ò kọ́ ọmọ sọ́dọ̀ wọn.
Ẹ̀ ńgbà tó wá fẹ́ Because ṣe rí time ti lọ.
Oh God.
Daddy.
Adẹ lọ, ẹ wo, ẹ ṣe sùúrù, ẹ lọ pápápá torí àkókò lọ, ẹ jọ, àkókò lọ, a sì ń lọ, aago 12 ti fẹ́ lù yìí.
Kì í ṣe yí pé ọdún yìí àwọn ọmọ dọ́dọ̀ mi.
Ẹ lọ pápápá Láti ọmọ ọdún bíi 11.
Ọdún 11 òun nìtàn sì wà lọ́dọ̀ mi. Àwọn ọmọ sì ní tẹ bá ráwọ̀jà lára wọn, ẹ sọ fún mi.
Ẹ tí wọ́n ní wọ́n ní lọ lé ìmọ̀ ọmọ ọdún mélòó, ọmọ 17 years. Ẹ mọ̀ pé ẹ̀kọ́, màmá, màmá, ẹ máa gbọ́ mi.
Mi sọ pé kó mọ̀ lọ lé
Màmá, we need a sì máa padà jókòó. Bàbá àwọn ọmọ yẹn gangan, àkáwọn kó yọjú, káwọn ẹbí ó yọjú. Bóòlù ọmọ yẹn, ọmọ kọ́lọ́n kó ṣàánú, kọ́lọ́n kó ṣàánú wa lóta wa yìí, kọ́lọ́n kó ṣàánú wa. Kò sẹ́ni ó gbọ́n tán, kò sẹ́ni ó mọ̀ ọ́ ṣe àfẹ́tọ́lọ́run bá kọ́. Ṣùgbọ́n ìbànújẹ́ ni ó jẹ́ fòbí fúnra rẹ̀. Ẹ máa gbọ́ sítórì yìí.
Ẹ mi.
Ẹ gbọ́ mi, màmá, mi ń dá yín lẹ́bi o.
Ẹ dá mi lẹ́bi.
Rárá o.
Ọlọ́run ni kó mọ̀ dá mi lẹ́bi.
Mi ń dá yín lẹ́bi o.
Torí mo tiẹ̀ dúpẹ́.
Mi ń dá yín lẹ́bi o.
Látọdún 11, Ọlọ́run jẹ́ kankan ó yọ.
Mi ń dá yín lẹ́bi o. Ọlọ́ọ̀ba tó ní yín mọ̀.
Ẹ dá mi lẹ́bi, mo fara
Ẹ gbọ́ mi ṣé, ah, mo ní ìdá yín lẹ́bi. Ẹni tí n bá dá yín lẹ́bi, ṣé mo dá yín lẹ́bi ni? Ah, mo ní ìdá yín lẹ́bi.
Tí bá jẹ́ pẹ́bi ló tọ́ sí, mo fara mọ́. Òótọ́ ni, òótọ́ ni iṣẹ́. Ọlọ́run ni kó mọ̀ dá mi lẹ́bi. Èèyàn lè dá yàn lẹ́bi, èèyàn lè mọ̀ dá yàn lẹ́bi. Ọlọ́run ni kó ṣàmọ́ dá yàn lẹ́bi.
Ṣé ẹ ti ṣe tán? Ṣé ẹ ti ṣe tán?
Èmi ti ṣe tán.
Ṣe rí gbogbo wàhálà tóbi bá ń ṣe, yóò bẹ lọ́hùn kí ọmọ ó san, àbí kò sì ní jẹ́ ìdùnnú fòbí kankan. Ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ẹníjọ́ tí ẹ kọ́kọ́ lọ sí Bódìjà, ó jẹ́ bànújẹ́ fún yín, bẹ́ẹ̀ sun ẹkún gan. Kò wá ní kò wá sóbí ọ̀hún, kò sábìámọ̀ ọ̀hún tó yẹ pé ó ń gbàrú àrù yẹn, ó ń gbìyànjú káwọn ọmọ yẹn ó tú, káwọn náà ó lè jẹ. Tó bá ti jẹ́ pé yes, òbí ń gbàrú, ọmọ ń gbàrú, wàhálà ti wà. Àfi kéèyàn ti wá ọ̀nà.
Ẹ wá dúró, ó lóun Àrùn yẹn ló fi ń tọ́jú àwọn ọmọ yìí o.
Ẹ ṣe sùúrù. Ah.
Pé kí wọ́n máa sọ káyìn kéèyàn máa yan.
Ṣé yóò wá? Ẹ wá gbọ́ mi, ẹ gbọ́ mi, ẹ gbọ́ mi.
Wọ́n tọ́jú yín nìṣẹ́ ni wípé láti gbà tán ọmọ yẹn ti wà ló ń tọ́jú wọn.
Ẹ gbọ́ mi. Ẹ gbọ́ mi, ó yẹ ẹ gbọ́ mi. Ìyá wọn gbà wù láyé ọ̀tọ̀, ọmọ wà lọ́dọ̀ tí yín nítàn mọ́ pé yes, níbi táwọn ọmọ kú wa fine, kò mọ̀ pé ó lóun ti wá ayé tẹ́lẹ̀, ẹ ti kókò mi tí ẹ wà, ẹ dẹ̀ ń òun ò mọ ibi tí ẹ wà mọ́. Ó wà padà pàdé ọmọ rẹ̀ nídìí Fine, ní ẹ̀yin ẹ máa gbọ́ mi, ó pàdé tìyín, ẹ ti jọ sọ̀rọ̀, ó rí yín pẹ̀lú tẹ́ǹsì, kò nígbàgbọ́ pé ó lè pàdé ọmọ rẹ̀ láàrin ìjà.
Èmi ló kọ́kọ́ rí o.
Ó wá padà pàdé ọmọ rẹ̀ láàrin ìjà, tóun náà gbé gbá àárù dání. Ṣé inú ẹ̀ ó kọ́ dùn sí ná? Àkọ́kọ́ nu. Fine, gba tí ò dẹ̀ wá tó wá rí bẹ́ẹ̀, ẹ̀yin náà tí àwọn wà lọ́dọ̀ yín, tẹ́ ẹ bá ní tó wọn, ẹ̀ ní lọ́bẹ̀, tẹ́ ẹ bá ní tó, tẹ́ ẹ ní tó tó tún ṣẹ́kù, ẹ̀ ní lọ sí di alábàárù. Ọlọ́run nìkan lọ́ba tí máa tó lè ṣe gbogbo nǹkan tán o, òun lọ́ba tó lè tó wa tán o. Gbogbo ẹ̀yin tí gbogbo àwọn tó wà ní ipò báyìí tí tó jẹ́ pé kò yẹ ṣe ìdùnnú wọn, ìgbàlódé kọ́lọ́mbà yígbà òun padà. Èyí tí wọ́n fẹ́ ká ṣe lélẹ́yìí, ṣe rí Mr. Saheed, a fẹ́ rí wọn àtàwọn ẹbí. Ṣe rí, ẹ máa gbọ́ mi.
Ẹ jẹ́ kẹ́ ẹ
Mr. Saheed, a fẹ́ rí wọn. Fine, òun náà ó wà lórí àkéte àìsàn, Ọlọ́run sì ti ṣeun, ara ti ń mókun. Ṣe rí tóun bá jókòó, ẹ̀yin tẹ̀yìn ṣe yìí, Ọlọ́run bá ń gbọ́, ẹ̀ ń ṣe alájọbí ni kékú sẹ́yìn lẹ́kú bí wọn, ṣùgbọ́n ẹ̀ ń ṣe ta alájọbí, Ọlọ́run ó dẹ̀ yóò kún yín lọ́wọ́, ẹ̀ ní jẹ̀bi àti kọ̀kọ̀ àti gbangba. Àmọ́ ẹ jẹ́ kí a wá ọ̀nà, ó bá jẹ́ pé ìgbìyànjú tàwa náà ó kún tí gbogbo ẹ̀ ó fi jọ ó papọ̀. Eléyìí tó lóun ò lọ sùkúù yìí, kì í ṣe pé ẹ máa gbọ́ ohun tó ń sọ, kì í ṣe pé ó kàn fínífìlọ̀ pé òun ò lọ sùkúù mọ́. Ó nígbà tí ò sí owó lọ́wọ́ yín tààrà ló ń fi rò pé kóun tún má gbé bùkátà yẹn lé yín lọ́rùn, òun lọ sùkúù. Aago 12 tí ó kù ìṣẹ́jú 2 táwa ò lọ. Màmá wa, ìgbà tí ayé sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, kò sọ pé òun fẹ́ gba ọmọ, ó ní òun fẹ́ kí ibi táwọn ọmọ òun wà, òun ò fẹ́ jẹ́ kí wọ́n gbé gbàárù yẹn mọ́.
Ẹ wá bi léèrè pé ńjọ́ tó ti rí wọn, ṣó padà rí wọn nínú Bódìjà?
Kò mọ, kò lè pàdé wọn.
Ṣé mi ò ṣiṣẹ́ fún wọn jẹun?
Ẹ ń ṣe.
Ṣé gbogbo nǹkan téèyàn bá ṣe láyé, èèyàn ṣe nítorí ijọ́ kan tí ó kú òun nìkan nínú sáré.
Ọlọ́run san. Ọlọ́run ni ó san.
Gbogbo jẹ́rí gbogbo nǹkan tí anybody bá sọ, kódà mo fara mọ́, torí gbogbo tí mo ṣe, mo ṣe níjọ́ tí ó kú èmi àtọlọ́run àti sàárè mi ìní mo fi ṣe gbogbo tí mo ṣe.
Ọlọ́run san.
Ọlọ́run nìkan ní ó san kálukú lẹ́san.
Àmín.
Èmi ò bínú. Nǹkan tó yẹ kó fi san fún mi ló fi san fún mi o fódìdí ọdún 11. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ṣùgbọ́n ọ̀nà ọpẹ́ mi tiẹ̀ pọ̀ torí pé kí ni ó rí àwọn ọmọ yìí, nǹkan kan ìmọ̀ sẹ́nu kọ́kọ́kọ́ pé nǹkan mọ̀ ti kú nínú àwọn ọmọ yìí. Ọlọ́run ò ṣe.
Ọlọ́run a dúpẹ́. Bó o láṣẹ rí bàbá wọn?
Ṣé rí ti bàbá wọn, ti bàbá wọn, ti bàbá wọn kò lè wá.
Kò ní wá.
Kò ní wá.
Kí ló dé?
Ṣé rí àwọn àbúrò mi, àbúrò mi òun ìgbélé, òun ìgbélé àjù márùn lọ èmi ṣáwọn ọba kan mi ni màá wá lọ pè.
Ẹ bàbá wọn ni Bàbá wọn kọ ẹni bàbá wọn ò ní wá.
Pè wọ́n. Bàbá wọn ò ní wá.
Kí ló dé?
Kò ní wá.
Kí ló dé, màmá?
Bàbá wọn ò ní wá.
Kò nídìí.
Ìdí ni wípé ọjọ́ tá a ti wá, mo mú lẹ́yìn wá tó ti wípé bára rẹ̀ kò sẹ́ni tó rí njọ́ náà tí ó mọ̀ pé nǹkan ń ṣe lóòótọ́. Kò sẹ́ni tó rí tí ó mọ̀ pé nǹkan ń ṣe lóòótọ́. Wíwá tá a sì ti jọ wá, a ti sọ, wọ́n ti bá wa sọ́njọ́ yẹn wípé kó wá máa wà àwọn ọmọ rẹ̀, àyè sílẹ̀ fún láti wọlé láti jáde wá wà àwọn ọmọ rẹ̀, àyè sílẹ̀ fún lọ́dọ̀ ti tèmi. Bàbá àwọn ọmọ kúkú ni wọn ò lè gbọ́dọ̀ bàbá wọn, wọn ò lè gbọ́dọ̀ bàbá wọn, ò sì máa rí pẹ̀lú, kò máa rí pẹ̀lú ẹlòmíì. Àwọn méjì tí ó ní náà nù.
Bàbá àwọn ò ní wá, kò ní wá.
Nígbà tẹ́ bá ti ní kó má wá, kò ní wá.
Mi sọ pé kò ní wá, mi sọ pé ni màá sọ fún pé kó má wá o.
Ẹ ti mọ̀ ṣe rẹ̀ ni.
Tó bá gbọ́ tèmi, yóò wá, ṣùgbọ́n kò ní wá.
Ẹ ti mọ̀ ṣe rẹ̀ ni.
Kò ní wá.
Ìyá.
Ó ní òun travel tó lọ gan, ilé tó lọ, ìlú wa tó lọ, agídí ló fi lọ. Ìgbà táwọn ènìyàn pè pé kó wá, pé káwọn náà tún fi ṣe àwọn nǹkan tó tún jẹ́ nǹkan bíi ìbílẹ̀.
Wọn ò lè ti sọ fún wọn lágídí náà tẹ́lẹ̀.
Ni ló fi lọ. Ṣùgbọ́n ní ìsìn ló ti di kọ́kọ́rọ́ alátẹ yìí, kò ní wá. Yóò ní ojú tí òun gbajúmọ̀ lòun, inú támínà ní ti ń ṣiṣẹ́ ní challenge.
Gbajúmọ̀ o, tọ́ọ̀gì ni o.
Ní challenge. Orí ní tọ́ọ̀gì kò tó fẹ́ o. Orí pé mu gbó, ìmú pàyà, ìmú gọ́ọ̀mù kò tó fẹ́, ẹnìkan ò mú ọ́ lẹ̀ fún.
Ẹ mọ̀ rí kí ló Mr Saheed kí ni?
Ẹ mọ̀ dákọ̀ àbá mi.
Adenuga.
Mr Saheed, màmá.
Ẹ mọ̀ dákọ̀ àbá mi.
Ó yẹ bá mi sọ fún kó wá.
Mr Saheed Òkèdùn ni o.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ mọ̀ dákọ̀ àbá mi.
Ẹ jọ̀ọ́.
Mr Saheed Òkèdùn ni.
Ẹ jọ̀ọ́.
Ẹ mọ̀ dákọ̀ àbá mi.
Ẹ jọ̀ọ́.
Kì í ṣàwa nìkan ni bàbá mi bí.
Ẹ jọ̀ọ́, ẹ já fi ọmọlúàbí ṣe. Ẹ gbọ́.
Ìwà tó fi sàn náà dáa.
Mr Saheed, ẹ kò máa gbọ́ wa lálẹ́ yìí. Mr Saheed, lọ́jọ́ Tuesday ẹ yọjú sí wa lágídígbò. Mr Saheed, lọ́jọ́ Tuesday ẹ yọjú sí wa lágídígbò. Mr Saheed, lọ́jọ́ Tuesday ẹ yọjú sí wa lágídígbò. Ẹ ti gbọ́, ẹ yọjú sí wa lágídígbò. Àti àwọn ọmọ yìí, màmá náà sì tẹ̀lé yín, ìyá yìí náà ẹ wá lọ́jọ́ Tuesday. Mr Saheed, ẹ yọjú sí wa lágídígbò lọ́jọ́ Tuesday. Lẹ́yìn yẹn, ẹ mọ̀ pé bá a ti jọ sọ, a sọ pé a ní ọjọ́ Tuesday lápè, a ní kẹ́ ẹ wá sórí àríkọ́ọ̀dù, àní gbé wá sórí rédíò, káwa kẹ́ ẹ mọ̀ bí tí a bá lè tẹ̀sẹ̀ bọ̀, ká dẹ̀ mọ ọ̀nà tá a gbà ṣe tí gbogbo fi rọrùn. Mo bẹ̀ yín ní Mr Saheed, gbogbo ọmọ Nàìjíríà ń bẹ̀ yín, lọ́jọ́ Tuesday ẹ yọjú sí wa lágídígbò, àtẹ̀yìn àtàwọn àbúrò mi yìí àti màmá àti ìyá àwọn ọmọ yìí. Ọlọ́run ó sọ wá jọjọ́ Tuesday lọ, a máa retí yín.
Mo lérò yìí pé ẹ tún ti rí ẹ̀kọ́ kan àbí kejì mú jáde nínú fọ́nrán tí mo fi ṣọwọ́ sórí ìkànnì yìí o. Ẹ wá dákun, ẹ dábọ̀, ẹ máa bá mi tẹ̀lé ìkànnì yìí ní kọ́kàn, ẹ máa bá mi tẹ subscribe button, òun ló máa máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá tún ti mú fọ́nrán mi wá sórí ìkànnì yìí. Ẹ máa bá mi share fídíò mi lógúnlógún, ẹ pín lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ pín fún gbogbo mùtúmùwà. Ẹ̀kọ́ ńlá máa ń bẹ nínú rẹ̀, ọgbọ́n, ìmọ̀ àti òye àti gbogbo àwọn ọ̀rọ̀ tó máa ń fúnni ní làákàyè àtàwọn ìrírí ayé tó kọ́ ń bọ́kì ìní máa ń bẹ nínú fọ́nrán yìí. Ẹ mà tètè máa pín káàkiri ká ba lè rí ẹ̀kọ́ kọ́ ń bẹ́ o. Ẹ mà ṣe ohun tẹ́ ń bá mi ń tẹ̀lé ìkànnì Agidigbi Reality Show. Ire mo mà bá yín, ire mo fi yín sílẹ̀ sí o nípa ìfẹ́ Elédùà. Ire nóòtù padà wá bá yín o.